Mi yóò gbé ọ̀gá o, Ọlọ́run alágbára o. Láàrin ọ̀pọ̀ ènìyàn gbogbo, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run mímọ́ o, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run ọba alágbára ni o. Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ̀gá. Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run mímọ́ o, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn láàyè, èmi yóò gbé. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí máa yìn Olúwa, ká bẹ̀rẹ̀ sí máa kí Olúwa pé Olúwa a yìn yín ní ọjọ́ karùn-ún oṣù karùn-ún yìí, ẹ jẹ́ ọdún 2023, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa kọrin ìyìn sí pé mi yóò gbé ọ̀gá, n ó yin bàbá mi lógo, Ọlọ́run alágbára ni ó, láàrin ọ̀pọ̀ ènìyàn gbogbo, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run mo gbé ọ̀gá, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára ni ó, láàrin ọ̀pọ̀ ènìyàn o, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run ẹ gba ọpẹ́ wa, ẹ gba ìyìn wa, ògo ni forúkọ mímọ́ yín. Pé ẹ tó mú wa rí ojúmọ́ tòní, ẹ mú wa borí, ẹ mú wa jẹrí, ẹ ń fún wa ní ìṣẹ́gun, ẹ ń dá wa láre, ẹ ń gbé wa níjà, ẹ ń pèsè fún wa, ẹ ń ṣe ohun gbogbo fún wa. Ògo ni forúkọ yín títí ayé la ó máa yìn yín, tá a máa dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ ti tòní. Bí òní ti jẹ́ ọjọ́ karùn-ún oṣù karùn-ún 2023, ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé àwọn ọba, ìwé àwọn ọba kìíní orí 20, ẹsẹ̀ 42, 42, àti ó kà báyìí wípé ó sì wí fún un pé báyìí ni Olúwa wí, nítorí tí ìwọ jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́, ọkùnrin tí èmi ti yàn sí ìparun pátápátá, ẹ̀mí rẹ yóò lọ fún ẹ̀mí rẹ̀ àti ènìyàn rẹ̀ fún ènìyàn rẹ̀ fún ènìyàn rẹ̀. Lórúkọ Jésù, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa lénìí, ó ní dídá àwọn ohun tí a ti yàn fún ìparun sí àti ewu rẹ̀. Lórúkọ Jésù, mo tún gbàdúrà, Ọlọ́run yóò ràn á lọ́wọ́ láti mú gbogbo ohun tí ò yẹ, ohun tí ò da, tọ́lọ́run ò fẹ́ láti mú kúrò lórúkọ Jésù. Ọ̀rọ̀ yìí ó ní ó jáde sí Ahabu. Ọ̀rọ̀ yìí ló jáde sí Ahabu nígbà tí ó dá Bẹ́ńhádádì sí. Bẹ́ńhádádì, ẹni tó ṣe pé ó ti fẹnu tẹ́ńbẹ́lú Ọlọ́run, tó ti ṣe oríṣiríṣi, tó ti ṣe gbogbo rẹ̀, tó ti sọ pé kò sí bóun ò ṣe tó, tó ti ní gbogbo nǹkan tó dá ń lé Ahabu àti tó dá ń lé Ahabu tòun ni kíní kan sì gbá ṣàwùṣàwù, Ọlọ́run sì fi lé lọ́wọ́. Ọwọ́ á dá sí, ó dá sí ibẹ̀ ni ohun ọ̀rọ̀ Ọlọ́run yìí ló ti wá jáde sí wípé ẹni ọkùnrin tí a yàn sí ìparun pátápátá, òwò sì wàá dá sí. A jẹ́ wípé ẹ̀mí rẹ yóò lọ fẹ́mi, èèyàn rẹ yóò lọ fún ènìyàn rẹ. Mo tún gbà ládùúrà n tá sì tí ó bí Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ká sí. Ẹ jẹ́ kí a kọ́kọ́ wo, ká wo ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta láti lè mọ̀ kí ni Bẹ́ńhádádì yìí dúró fún, kí ni Bẹ́ńhádádì yìí túmọ̀ sí, kí ni ewu dídá Bẹ́ńhádádì sí, kí ló jẹ́ fáwa lénìí. Ẹ jẹ́ ká wò lábala ọ̀nà mẹ́ta yìí. Àwọn ohun tí a yàn fún ìparun la ó kọ́kọ́ wò. Abala ìkejì ni àìkọbiara tó yẹ sí àwọn nǹkan tí a yàn sí ìparun àti ìtumọ̀ rẹ̀. Abala ìkẹta ó ní àwọn ewu tó wà níbi dídá àwọn tí a yàn sí ìparun sí. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ní abala àkọ́kọ́, àwọn tí a yàn sí ìparun. Ǹjẹ́ a mọ̀ wípé àwọn nǹkan kan ń bẹ tó ṣe pé Ọlọ́run máa mọ̀ yàn fún pé ká pa wọ́n run. Àwa tó jẹ́ onígbàgbọ́ Kristẹni là á pa wọ́n run. Kì í sì píparun yìí, ọ̀nà láti pa wọ́n run yìí kì í ṣe pé ayò àdá tàbí ìbọn tàbí á máa lé wọn kiri tàbí á wí pé à ń jíjẹ ẹ̀sìn rárá o. Ṣùgbọ́n nínú àdúrà, nípa ọ̀rọ̀ Ọlọ́run, nípa ìgbàgbọ́, fún àkọ́kọ́, àwọn tí a pè ní iṣẹ́ ti ara, iṣẹ́ ti ara, iṣẹ́ ara, a yàn fún ìparun ni. Gbogbo iṣẹ́ ara àti ìfarahàn ẹ̀, ó jẹ́ nǹkan tí a ti yàn sí ìparun ni. Ẹ̀mí ara gangan a gbọ́dọ̀ fi gba ìgbàgbọ́ tí sọ ẹ̀mí ara dòkú. A yàn onígbàgbọ́ fún bẹ́ẹ̀ ni. Àwọn nǹkan tí a yàn fún ìparun ni ẹ̀mí ara àti ìfarahàn ẹ̀ àti iṣẹ́ rẹ̀, a gbọ́dọ̀ parun. Èkejì, ó ní àwọn ẹ̀mí òkùnkùn, ẹ̀mí àìmọ́. Oní Kristẹni, a gbọ́dọ̀ bá ẹ̀mí àìmọ́, a ò gbọ́dọ̀ bá ṣọ̀rẹ́, a gbọ́dọ̀ pa ẹ̀mí àìmọ́ run. Gbogbo ohun tí a pè ní ẹ̀mí àìmọ́, ẹ̀mí òkùnkùn. Ó ní ẹ tẹríba fún Ọlọ́run, ẹ kọjú ìjà sí Èṣù, ẹ kọjú ìjà sí, yóò sì sá. Bẹ́ẹ̀ ni ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé pẹpẹ wọn ẹ wó lulẹ̀, ẹ ò gbọ́dọ̀ dá wọn sí. Ìyẹn kìí ṣe wípé bóyá a máa lọ sílé olóró tàbí ilé oníkíní rárá, ṣùgbọ́n àwọn ẹ̀mí tó ń bẹ nídìí ẹ̀, àwọn ẹ̀mí tó ń bẹ nídìí àwọn ẹ̀mí òkùnkùn, a gbọ́dọ̀ fi ohun ìjagun ti ẹ̀mí láti fi rán wọn wọnú ìdè lọ. Ìkẹrin, ìkẹta, ó ní àwọn iṣẹ́ òkùnkùn, àwọn iṣẹ́ òkùnkùn yàtọ̀ sí iṣẹ́ ara, iṣẹ́ ara tó yàtọ̀ sí iṣẹ́ òkùnkùn náà. Àwọn iṣẹ́ búburú, àwọn iṣẹ́ búburú láti pànìyàn run, láti jàyàn lólè, láti pààyàn pátápátá. Àwọn iṣẹ́ yìí Ọlọ́run yàn onígbàgbọ́ láti bàjẹ́, láti parun. Yọ ní ìdí yìí ni ọmọ Ọlọ́run sì farahàn láti pa iṣẹ́ èṣù run. Àwọn ohun ìkẹta, ó ní àwọn òkùnkùn èèyàn. Níbí báyìí mo fẹ́ ká kíyèsí. Ọlọ́run sọ fún Áhábù wípé Bẹ́ńhádádì tó dá sí yẹn mo ti yàn fún ìparun. Ǹjẹ́ ẹ mọ̀ wípé yàtọ̀ sí ẹ̀mí ara àti farahàn, yàtọ̀ sí ẹ̀mí òkùnkùn, yàtọ̀ sí àwọn iṣẹ́ òkùnkùn, àwọn èèyàn kan ń bẹ. Màá tó sọ fún wa, àwọn ènìyàn kan ń bẹ lórí ilẹ̀ ayé tó ṣe pé a kàn ń wò wọ́n léèyàn ní òkùnkùn ni wọ́n. Òkùnkùn ni wọ́n. Àwa Christian ni Ọlọ́run yàn láti wípé ká fi àdúrà pa wọ́n run, ká fi ọ̀rọ̀ Ọlọ́run pa wọ́n run, nítorí wípé iṣẹ́ búburú ni wọ́n ń ṣe. Ẹ mọ̀, demonic incarnation ọ̀nbẹ. A rí wípé Ọlọ́run tó gbé àgọ́ èèyàn wọ̀ ní Jésù, bẹ́ẹ̀ náà ni òkùnkùn ń gbé àgọ́ èèyàn wọ̀, tó ṣe pé àwọn òkùnkùn ènìyàn ní ń da lérú pé kò sí bá a ti ṣe lè wàásù fún wọn tí wọn ó yí padà, kò sí bá a ti ṣe lè gbàdúrà fún wọn tí wọn ó yí padà, torí wípé origin wọn, ìpìlẹ̀ wọn, ìsun wọn láti inú òkùnkùn ni. Òkùnkùn máa máa rán wọn wá sí ayé láti da ayé rú ni. Nítorí náà a ò gbọdọ̀ gbà àwọn tí a yàn fún ìparun, ó ní mo sọ fún wa yẹn. Abala ìkejì, ó ní àìkọbi ara tó yẹ sí àwọn nǹkan tí a yàn sí ìparun àti ìtumọ̀ rẹ̀. Dádì àti mọ́mì, a rí ní ìsìn, ẹ wo Áhábù, Ọlọ́run fà, Ọlọ́run máa mọ̀ kó Bẹ́ńhádádì lé lọ́wọ́, ó sì dá sí. Ọwọ́ àbádọ́rẹ̀, ọwọ́ alẹ́ èèyàn rè èèyàn òun, kínní kan sì gbà ṣàwòṣàwò, ẹ̀wù tọ́lọ́run sọ fún un. Bẹ́ẹ̀ náà ni àwa náà, ọ̀pọ̀lọpọ̀ ìjọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ló rò wípé bóyá bó ń bá ti ń lọ jẹ́jẹ́, ẹ̀mí àìmọ́, ẹ̀mí òkùnkùn kò ní dọ́dọ̀ òun. Bó ń bá ti ń lọ jẹ́jẹ́, òun ò ní ìdí àti fi èṣù bú, àti fi òkùnkùn bú, àti bàgbára òkùnkùn jẹ́, kó wọ́n sá máa lọ jẹ́jẹ́ òun. Bó o lọ jẹ́jẹ́ kò ní kó kùnkùn ọmọ kọlù ẹ̀. Ó kúkú wá bẹ́tà kó o kọlù kó má bàa kọlù ọ gangan. Àwọn nǹkan tí a dá sí àìkọbi ara sí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run àtijọ́ Ọlọ́run ní ọ̀kọbi ara sí ìfarahàn ẹ̀mí ara, ẹ̀mí ẹ̀ṣẹ̀, ìfarahàn àwọn ẹ̀mí òkùnkùn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ni ò kà sí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ni ò kọbi ara sí. Wọn ò gbàdúrà láti dojú ìjà kọ òkùnkùn àti ìfarahàn rẹ̀. Wọn ò gbàdúrà láti bà iṣẹ́ òkùnkùn jẹ́. Wọn ò gbàdúrà láti fa ìjọba Sàtánì ya. Wọ́n ṣàgbé wọ́n kí nǹkan sá máa dùn kó máa ṣe nìkan làwọn ń dúró lé lórí. Ó sì léwu gan. Ẹ gbọ́ àwọn ewu tó ń bẹ níbẹ̀. Ní tí o bá dá sí yẹn tó sì yẹ kó o parun, nǹkan yẹn ní ó dojú ìjà kọ ẹ o. Tí bóò ni ọba ṣe burú fún Dáfídì, tó bá jẹ́ wípé kò pa Gòláyátì, kò pa àwọn òmìrán ilẹ̀ náà, àwọn ni ọba pa nígbà tó dàgbà tí ò ní okun mọ́, àwọn ni ọba pa. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni o, Ohun téèyàn bá dá sí tí ó yẹ kó dá sí, iná ni máa ń fẹ́ fi ìparun fún yàn. Ó better kó parun ju pé kó wá dìde kó pa ọrùn lọ. Ìjọ Ọlọ́run, ẹ gbọ́ lónìí. Àwọn ọmọ Ọlọ́run, ẹ gbọ́ lénìí. Àìkọbi ara sí tó àwọn nǹkan tí Ọlọ́run yàn fún ìparun, àìkọbi ara sí wọn, ó léwu gidi gan, ó máa ń fa ìparun. Ó ti dára fún wa. N tó túmọ̀ sí ni mo sọ fún wa. Abala ìkẹta, ó ní àwọn ewu tó wà níbi dídá àwọn tí a yàn sí ìparun sí. Ẹ gbọ́ ní ẹsẹ̀ 42 yẹn náà, ó ní ọkùnrin tí a yàn sí ìparun pátápátá, ó ní ẹ̀mí rẹ yóò lọ fún ẹ̀mí rẹ̀ àti ènìyàn rẹ fún ènìyàn rẹ̀. Dádì àti mọ́mì, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún wa, kì í ṣe ewu kékeré ló ń bẹ ńbẹ̀. Tí a bá ń tó yẹ ká parun, tá a bá ti dá sí, ó lè fa kó dìde kó sì pa wá run. Ohun tí a pè ní àìkọbi ara sí nǹkan tó yẹ ká parun tá a wá dá sí, àìkọbi ara sí, àìkà sí wípé ká máa lọ jẹ́jẹ́, ewu ibẹ̀ nìyẹn. Ó lè mú àkóbá bá àwa àti àwọn èèyàn wa. Ni ó fà á tí ogun fi pọ̀ báyìí, nítorí pé àwọn nǹkan tó yẹ ká parun, a dá wọn sí. Àwọn Amálékì tó yẹ ká parun, a dá wọn sí. Àwọn Bẹ́ńgádádì tó yẹ ká parun, a dá wọn sí. Láàárọ̀ yìí, àkókò ti tó láti dìde láti pa gbogbo àwọn nǹkan wọ̀nyẹn run. Ẹ dìde kí ẹ bẹ̀rẹ̀, ẹ sọ fún Ọlọ́run kí Olúwa, gbogbo àwọn àìkọbi ara sí, àìgbọràn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ló ti dàbí Sọ́ọ̀lù. Ọlọ́run sọ wípé lọ pa ń bá ẹ̀rọ, ó sì lọ dá sí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ló ti dàbí Áhábù. Sọ f'Olúwa pé Ọlọ́run, gbogbo bí mo ti já yín kulẹ̀ nípa dídá àwọn nǹkan tí ó yẹ ń dá sí sí, Olúwa dáríjì mi. Ó yá àdúrà bẹ́ẹ̀. Bàbá, lórúkọ Jésù, ẹ dáríjì Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ àìgbọràn àti àìkọbi ara sí àwọn nǹkan tó yẹ ká kọbi ara sí, àdídá àwọn nǹkan tó yẹ ká parun, dídá wọn sí, Olúwa ẹ dáríjì, Olúwa ẹ dáríjì, Olúwa ẹ dáríjì lórúkọ Jésù. Olúwa, ẹ fi ẹ̀jẹ̀ mímọ́ yín, ẹ fi pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Ògo ni forúkọ yín. Ẹ jẹ́ ká tún sọ fún Olúwa pé Olúwa, ìrànlọ́wọ́ láti bẹ̀rẹ̀ sí í pa gbogbo ń tó yẹ láti parun run, Olúwa ẹ ṣe fún wa. Ẹ ràn wá lọ́wọ́ láti pa gbogbo ẹ̀mí ara, ẹ̀mí ìfẹ́kúfẹ̀ẹ́, ẹ̀mí ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú láti pa wọ́n run, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ òkùnkùn láti pa wọ́n run, ẹ̀mí òkùnkùn láti pa wọ́n run. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run àti àwọn ènìyàn òkùnkùn láti fi àdúrà pa wọ́n run, láti fi ìgbàgbọ́ pa wọ́n run, láti fún ọ ní májèlé ọ̀rọ̀ Ọlọ́run nínú àdúrà, láti fún ọ ní májèlé ẹ̀jẹ̀ Jésù mu. Ẹ jẹ́ ká sọ fún Olúwa pé Olúwa, ẹ ràn mí lọ́wọ́ láti dìde láti pa gbogbo Amálékì run, láti pa gbogbo Bẹ́ńgádádì run. Olúwa, ẹ ràn mí lọ́wọ́. Ó yá àdúrà lórúkọ Jésù. Ìrànlọ́wọ́ yẹn la béèrè fún. Bàbá, ẹ ṣe fún wa, ẹ ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Bí ẹ ti ń béèrè ìrànwọ́ yẹn, ẹ wá mọ́ ọ̀yá Bẹ́ńgádádì ayé mi, ó yẹ ẹ máa kú. Bí onígbàgbọ́ ti ń jà nìyẹn, bó ti ń ṣe nìyẹn. Ọ̀yá Bẹ́ńgádádì ayé mi, ẹ máa kú. Gbogbo ohun tó dúró gẹ́gẹ́ bí Bẹ́ńgádádì, gbogbo Amálékì tó yí mẹ́po lórúkọ Jésù, mo pe iná lé yín lórí, ó yá ẹ máa kú. Gbogbo agbára òkùnkùn àyíká lórúkọ Jésù, ó yá ẹ gbiná. Gbogbo ẹ̀yin ẹ̀mí òkùnkùn àyíká, ó yá ẹ wọnú ìdè ayérayé lọ. Gbogbo ẹ̀yin ẹ̀mí àìmọ́, ẹ wọnú ìdè. Mo fa ìjọba yín ya, mo bi ìjọba yín wó. Irú àwọn àdúrà yìí, Ọlọ́run retí wa láti gbà á. Ọlọ́run fẹ́ lò ó láti fi pa àwọn ọ̀tá rẹ̀ run. Ọ̀yá lórúkọ Jésù, ẹ máa wó lulẹ̀, ẹ wó lulẹ̀ kí iná ó jó yín. Àrá iná ò kó máa bọ́ọ̀lù yín. Ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Àmín.